To boast on Aries platform. I will come and play audio. I will play it for people to hear how I fought my friend because of ọmọ orphanage home yìí. Orphan ọmọ tí wọ́n ń pè yìí. How I fought my friend because of this boy. And Mr. Miwa, mo lambast gbogbo wọn ni. How I fought them because Bukky, ó ẹ̀yìn Brumpa, ó bú ọmọ orphan yìí. And how he knows what kpaid Mohbad. How Spending confessed to ẹni tó ń fún wọn lówó. Baba showed me and him the girl. Baba showed me in my house. That's my apartment hotel. When I went to bring Baba, I will tell you people everything. Wo, I will, wo, ẹ jẹ́ n sọ gbogbo ẹ̀ fún yín. I will tunu, I will say it. I don't care. Ẹ jẹ́ n fún yín ní nǹkan tí gbogbo yín máa fi step down. Ẹ gbé popcorn yín, kẹ́ fi wà òkè, kẹ́ wá kọ́ ọgbọ́n, kẹ́ wá kọ́ ọgbọ́n lọ́wọ́ vulnerability. How I made myself very vulnerable, so vulnerable lórí ọ̀rọ̀ justice for Mohbad. And àwọn tó tí wò lè dúró síbi tó wà, mo open ara mi fún irú ọmọ yìí.